Akili, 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 akili.
Báwo ni ẹ̀yin ọmọ? Mo fẹ́ ka ìtàn tó lágbára kan fún yín lónìí. Happy Hippo náà fẹ́ràn láti ka ìtàn. Ìtàn òní ni: Kí lo fẹ́ràn láti ṣe? Báwo ni Happy Hippo? Kí lo fẹ́ràn láti ṣe? Mo fẹ́ràn láti máa kàwé. Ṣé mo lè kàwé pẹ̀lú rẹ? A lè ka ìwé ìròyìn, a lè ka ìwé, a lè kàwé níbi gbogbo. Ohun tí a nílò láti ṣe ni pé kí a wò. Báwo ni Little Lion? Kí lo fẹ́ràn láti ṣe? Mo fẹ́ràn láti fò sókè. Ṣé mo lè fò sókè pẹ̀lú rẹ? A lè fò sókè ní ilé, a lè fò sókè ní ìta gbangba. Ẹ jẹ́ kí a fò sórí òfurufú láti orí àpáta gíga. Báwo ni Bush Baby? Kí lo fẹ́ràn láti ṣe? Mo fẹ́ràn láti ya nǹkan. Ṣé mo lè ya nǹkan pẹ̀lú rẹ? A lè ya ọ̀pọ̀lọ́, a lè ya oòrùn, a sì tún lè ya òṣùmàrè. Ǹjẹ́ èyí kì í ṣègbádùn? Báwo ni Monkey? Kí lo fẹ́ràn láti ṣe? Mo fẹ́ràn láti jó. Ṣé mo lè jó pẹ̀lú rẹ? A lè jó sí orin, a lè jó sí ìlù, a lè jó papọ̀ pẹ̀lú gbogbo ènìyàn. Báwo ni Elephant? Kí lo fẹ́ràn láti ṣe? Mo fẹ́ràn láti kọrin. Ṣé mo lè kọrin pẹ̀lú rẹ? A lè kọrin ní òwúrọ̀ tàbí ní ọ̀sán. A lè kọrin fún màmá àti fún bàbá pẹ̀lú. Báwo ni Akili? Kí lo fẹ́ràn láti ṣe? Mo fẹ́ràn láti kàwé pẹ̀lú Happy Hippo. Mo fẹ́ràn láti fò sókè pẹ̀lú Little Lion. Mo fẹ́ràn láti ya nǹkan pẹ̀lú Bush Baby. Mo fẹ́ràn láti jó pẹ̀lú Monkey. Mo fẹ́ràn láti kọrin pẹ̀lú Elephant. Àti pé mo fẹ́ràn láti kọ́ ẹ̀kọ́ tuntun pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Ìwọ ńkọ́? Kí lo fẹ́ràn láti ṣe? Òpin. Òpin. Ṣé ẹ gbádùn rẹ̀? Ó dìgbà kan ná. Ó dàbọ̀ o.